Èmi ò mọ̀, ìwọ ò mọ̀ o, àwa ò mọ̀ bínú ti rí. Oníkú ló mọ̀ ká la ṣe ń pé ìmúnika tí kò jẹ́ ká gbóòórùn àṣebí. Èmi ò mọ̀ o, ìwọ ò mọ̀ o, àwa ò mọ̀ ẹni bí. A ò mẹ́ni bí o, a ò mẹ́ni bí yé. La ṣe ń pé ìmúnika, la ṣe ń pé ìmúnika tó jẹ́ ká gbóòórùn àṣebí. Àtẹ́ni tí wọ́n ò, àwa ò mọ̀ pé wọ́n nìkan. Àmúlétí wọn ò, àwa ò mọ̀ pé níbi ni wọ́n jẹ́. Wọ́n fojú jọ rẹ̀ ṣùgbọ́n.
Ẹ má máa fún wa ní àwọn ọwọ́ ẹ jọ ò ya yín ni wá o, àwọn alákó yín jọ síbi tó ti yé yín. Àṣà pé gbogbo ala péjú ta pé sẹ̀ lálẹ́ yìí. Torí ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ bí báyìí ló jẹ́ kí n believe òwe Yorùbá tó sọ pé àgbájọwọ́ la fi ṣe kí ni la fi sọ̀yà. Ẹ ṣé gan, ọ̀rẹ́ mi wọ́n náà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé tí ò bá sí ẹ̀yin, kò ní sí pé à ń celebrate lẹ́yìn, torí pé ti decide láti endorse babe mi, ẹ decide láti support ẹ. That's why tí everybody, táwọn fans yín, àwọn èèyàn yín náà tán fi vote fún òun dẹ̀ ló fi win, tó fi di pé à ń celebrate lẹ́yìn. So let's just have some fun.
Sorry, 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 sorry. Angela, èmi ò ní much láti bá ẹ sọ because ìwọ fúnra ẹ mọ̀ pé sis tó wà lé ní yìí kan tó bí ẹ sáyé náà, àwọn èèyàn ti jẹ Miss Universe. Ó dẹ̀ tún wọnú ọgbà yẹn, àwọn èèyàn ti dé post yìí lẹ́yìn tó wọnú ọgbà yẹn. Babe, àsìkò tiẹ̀ lélẹ̀, má fumble. Try láti reason lórí pé kí ni mo lè ṣe tó máa yàtọ̀, kí ni mo lè ṣe tó máa unique. Don't fumble, do not fumble, okay?
I love you all. Thank you very much. Like, God bless you all. And mo dẹ̀ fi àkókò yìí ṣe ìlérí fún everybody pé I will never disappoint you. I love you.
Ah! Bó Anjọlá, mo sọ fún ẹ náà, gbogbo bí mọ́tò yẹn ṣe ń tẹ̀lé wa lẹ́yìn, mo sọ fún ẹ kó park, kó yẹ kó máa bá tiẹ̀ lọ, máa wo gbogbo ẹ̀ ń sìn, òun náà ló ti hit wa ń sìn.
Àbọ̀ báwo ni o ṣe máa sọ̀rọ̀ bí yóò torí ẹ̀ yìí bí ó pò ló báyìí? Báwo ló ṣe máa ní kó park? Ṣé òrí bí ta ti ń bọ̀ ní tílẹ̀ shoot everywhere dark, táwọn èrò tó ń tẹ̀lé wa kó park? Ṣé kó park kankan pa wá ni?
Ìgbà tán ti wá hit wa ń kàn sí.
Kí la fi ṣe báyìí? Kó tó tiẹ̀ yé mi, ó ti sú èmi o. Ẹ wo bí tá a wà, ilẹ̀ ti ṣú náà.
Ṣé mi ṣé ok, ṣé fault mi ni gbogbo eléyìí sìn ẹ́? Ṣé fault mi lélẹ̀? Ṣé kí n bọ́ọ̀sì rẹ̀ ni?
Bọ́ọ̀sì.
Ó possible kí daddy dé lọ́jọ́ Monday.
Ah!
Yes, I don't even know how to do myself. Me 2 days time.
2 days time. 2 days.
Time.
Àti ní problem.
Ẹ wò, kó pọ̀. Daddy ò gbọ́dọ̀ mọ̀ kí mo gbé mọ́tò yìí jáde, ẹ jọ̀ọ́.
Àǹtí Tọ́lá ní ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yìí, ó ń rí bákan lára mi. Kò lè ready ni, tó bá máa ready máa sọ fún yín. Owó lẹ ṣàfẹ́ fún mi, kò náà ìpẹ́ fẹ́ ṣe láwìn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bọ̀dá rere. Ẹ tiẹ̀ ṣe léyìí fún mi. Daddy ò gbọ́dọ̀ mọ̀ kí mo gbé mọ́tò yìí jáde. Ẹ wò, kó pọ̀, òun lélẹ̀ kó pọ̀.
Ẹ wo, iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún mi. Ṣe rí mọ́tò tẹ́ ń wò yìí, ọ̀gá sójà lẹ́ni tó ní. Tí wọ́n disappoint ẹ̀, ó jọ máa affect àwọn méjèèjì ni. So iṣẹ́ pọ̀ ni, inú ẹ̀ wò kí nìyẹn pọ̀, ó pọ̀.
Ní mo fẹ́ ṣe báyìí.
Nǹkan kan tí mo rò pé mo lè ṣe fún yín, ẹ má ní láti jókòó kí n sáré parí iṣẹ́ tí mò ń ṣe. So máa bá yín wo ìkànnà panel ń bẹ̀ yẹn. Tí wọ́n bá lè ṣe, wọ́n á sọ, tí wọ́n bá dẹ̀ lè ṣe. Àmọ́ èmi kò lè.
Èmi kẹ̀ snap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa appreciate.
Ìyẹn náà pọ̀. Kí lẹ fi ha báyìí? Àǹtí Àǹjọ́lá, panel tí mo sọ fún yín ni, ó mọṣẹ́ gan-an.
Báwo ni Angela?
I'm fine.
Yeah. Do you care for this?
Thank you.
Well, I've been looking for the best time to talk to you about something. Mo dẹ̀ ti ń rò pé when could be the best time, best place, and best atmosphere. But I must realize pé there is no other better atmosphere than now. I just have to tell you about this. I like everything about you, from your hair to your toe. I'm just thinking, wait, we can have a serious relationship.
And when do you mean serious? What do you mean?
I mean, like, for you to be my girlfriend.
Okay. Oh, mo nǹkan, mo like fact pé o tiẹ̀ bold enough láti wá bá mi. O tiẹ̀ lè bá mi sọ̀rọ̀ bóyá. But no, I can't date you.
I was just thinking that.
Are you mad? How dare you touch me like that? Huh? Next time, tó bá tún fọwọ́ kàn mí báyẹn, will shoot you in your head.
Ìfẹ́ korò bí ewúro. Ìfẹ́ korò bí ewúro.
Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tẹ̀dá lẹ̀? Látàárọ̀, what are you guys doing?
Àwẹ̀ má fi tiẹ̀ kó bá mi.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo gbà ó.
Ẹ lè imagine that low life nigga. Ó wá bá mi, ó lóun fẹ́ fẹ́ mi. Ká máa date. Mo dẹ̀ ní fine. Mo tẹ̀ like courage tó ní pé okay, ó tẹ̀lé ní guts láti wá bá mi pé fine. Now touch me in my hand. Pẹ̀lú ọwọ́ ẹ̀ tó that stinking hand.
Ó tiẹ̀ try as per pé ó wà courageous. Déètì nìkan kọ́ kàlẹ́ndà ni ó try now, no, ó try. Ó mọ̀ pé wọ́n ní nǹkan tó dá ó máa ń wù ọ̀lẹ. Ọ̀lẹ àti olè, àwọn méjèèjì yẹn, nǹkan tó dá wọ́n máa ń wù wọn gan.
Àlíyà gbẹnu sọ̀hún. Kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ báyìí? Jọ̀ọ́ ìwà Anjọlá, kí ló wà nínú pọ́kùnrin ask her out? What's the big deal? Kò gbà kò dìjà lọ́rọ̀ ilé ayé náà. Tó bá ní ìdẹ́ ọ̀bọ̀bọ̀ ìlọ́jọ́ iwájú ńkọ́.
Help eléyìí.
Spare you what?
Help eléyìí. Tó bá ní help tó fẹ́ ṣe fún mi in future kó dá.
Àlíyà ò lè bọ̀rọ̀ ẹ̀
Lọ́wọ́ mọ́tò máa já sílẹ̀.
Anyways, I mean, whatever happened that day is past tense. It's okay. I'm cool now. Kí ni nǹkan tó ṣe mọ́tò yẹn náà?
Ṣùgbọ́n bàbá ní pé kádìjú kó ní burúkú kọjá kẹ́ni bí ó lọ tẹ̀ni rere bá lọ́lọ́
Kí ni pọ̀ díẹ̀ o? But then, ṣé ẹgbẹ́ yìí nìkan ni ó wà affected? Ṣé kò affect the other side?
Ah no, just this side kò.
Okay, jọ, Arúwé, ẹ ṣé ayé ní body filler díẹ̀ àbí? Ẹ wà, body filler wà.
But èló ni mo máa fún ẹ lórí iṣẹ́ yìí?
O fẹ́ fún mi lówó iṣẹ́? Oh, never mind. But then, má worry. Jẹ́ kí ọkọ put mọ́tò yìí back into order now. After that, tí n bá ti múnà ẹ̀dùn tán, màá wá sọ fún ẹ nǹkan tí èmi fẹ́ gbà lórí mọ́tò yìí. Are we good? Fine.
Kúkú kú ọba ní iṣẹ́ kò ṣe é kọ̀.
Jọ bá mi pé Rafiu ní the other corner lọ́hùn.
Odò ọba kún kò ṣe é rọlù. Ṣùgbọ́n bàbá ní pé kádìjú kó ní burúkú kọjá kẹ́ni bí ó lọ tẹ̀ni rere bá lọ́lọ́ nǹkan náà.
You see, I don't like keeping in suspense. Tell me, you want money, then I'll give you. Stop putting me in suspense.
Come on, má máa stress ara ẹ̀ báyìí now. Ah, ah. I mean, o expect pé kí n gba owó lọ́wọ́ ẹ̀ láti fi fix mọ́tò ẹ̀. Come on, I won't do that. I want something much more than that. And if you ask me, mo kàn máa sọ wọ́n pé okay, I think nǹkan tí mo fẹ́ kò ń ṣe nǹkan tó pọ̀. Mo kàn fẹ́ kí èmi àti ẹ jọ wà ká kàn pretend láti jọ jẹ́ boyfriend and girlfriend for, I mean, just 100 days.
Are you?
O tún fẹ́ bú mi àbí? Àbó fẹ́ gbá etí mi?
Tí ò bá ń ṣe pé ní jẹ́ Sunday àti arúwé tí mo gbẹ́kẹ̀lé tí kò lè fix ẹ̀ ni, kí ló fẹ́ mú mi wá sọ́dọ̀ ọ̀rùwọ̀ ẹ̀? Ẹ́? Ọlánre, what is wrong with you? Sọ fún mi, you want money, then I will give you money.
Mi ò lè gbowó lọ́wọ́ ẹ̀, Àjọlá, mi ò lè gbowó lọ́wọ́ ẹ̀. Ah, mi máa jẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ah, irọ́ o, 100 days or nothing else. It's my time to shine.
Ẹ̀rù ìfẹ́ ń bà mí o, ẹ̀rù ìfẹ́ ń bà mí o.
Fine.
Odò tó dákẹ́ rọ́rọ́ ni,
30 days.
Final answer.
ṣùgbọ́n ó lè gbé ni lọ.
30 days.
Final answer, 30 days.
Have your seat.
And on one condition. Not even one. You're not supposed to come to my house. Tó bá rí mi ní school, don't touch me. Not even you telling me you want to take picture with me. Eh? Greet me and go. Am I clear?
Deal. Hmm?
I really wanna love her, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ máa ga o.
Have your seat. Let me
I really wanna love, ṣùgbọ́n ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù ìfẹ́ ń bà mí o, ẹ̀rù ìfẹ́ ń bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Wọ́n tọ́jú ẹni kú, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Ẹ̀rù ìfẹ́ ń bà mí o.
What's up? How are you?
Hi, Angela.
I'm fine.
Báwo ni?
Oh, I'm fine. And what are you doing here all alone?
Well, mo kàn ní kí n sáré gbéwèé sọ́pọlọ dé.
Okay. Mo ṣe jẹ́rìí ẹ̀, ẹ fi wé. So, me, I want to get to the library.
Okay. Ó ní nǹkan tí mo fẹ́ kind of thinking there's something I want to ask you.
Okay.
I wanted to ask if I can take you out on a lunch.
Larry, are you kidding me? Okay. No, you look tattered.
No. Jeans tó ń wọ̀ yìí, 7,500 ní pàdé mi rà. I mean, sorry, 7,500 ní mo rà. I mean, it's very expensive.
Wow. Okay, 7,500 ló ra jean yẹn. Okay, it's expensive. I see. But no problem. Tó bá ti ready, call me, I'll come.
Okay, omi pé tí n bá ti wẹ̀, pé kí n lọ wẹ̀, right?
Just freshen up.
For you, I don't mind.
All right. Take care.
Ìwọ ń pọ́n fẹ́lẹ́, ṣé wọ́n mọ orúkọ tí ìfẹ́ ń jẹ́? Ẹ má bá mi wí, tèmi yé mi.
Láńre kọ́ nìyẹn ni.
Yeah, Lanre ni.
Ṣé o ti gbàgbé ni?
Pé kí ni?
Bó ṣe same Láńre nìyẹn tó wá toast ẹ lọ́jọ́ yẹn, tó fọ́ etí ẹ, tó sọ pé ẹ o, báwo ni relé tó jẹ́ tí ṣe máa ask her out, tó sọ pé ọwọ́ ẹ̀ ń stink, o ò fẹ́ kó fọwọ́ kọ ẹ, o ò lè hang out pẹ̀lú ẹ, o ò lè bá sọ̀rọ̀ láyéláyé. Òun kọ́ ló bá sọ̀rọ̀ yẹn.
Máyọ̀wá, tí ẹ pọ̀. Fine, ìgbà yẹn nìyẹn. Mo ti ń bá sọ̀rọ̀ ǹsìn. After all, kò kí ń ṣọ̀tá àwọn náà náà.
Ó dẹ̀ tí ń bá sọ̀rọ̀ nìyẹn pẹ̀lú bó ṣe disgrace bọ̀bọ́ ẹ lọ́jọ́ yẹn, tó jẹ́ mi gan, mo tún sọ fún ẹ pé nǹkan tó ti ṣe ti pọ̀ jù, tó tún bá mi argue.
Máyọ̀wá, let's go. Mo ti ń pẹ́ o.
Hey.
Ṣé ò ń bá sọ̀rọ̀ ni?
So mo ti dára.
Can we go?
Èmi nìkan ló yé ohun tí mo fi ń hùwà báyìí, ó yé mi. Ìfẹ́ korò bí ewúro. Ìfẹ́ korò bí ewúro. Àwẹ̀ má fi tiẹ̀ kó bá mi. Ìwọ ń pọ́n fẹ́lẹ́.
Yeah.
Yo, yeah.
Been a nice one.
Yeah, a very good one.
Ṣé o ń jà rẹ̀?
Of course I did. So, má yẹ kí n delay ẹ jù. Ṣé wàá lọ drop mi lé?
Wow, drop rẹ̀ kẹ̀. A ṣì ní places tá à ń lọ. Mo ṣáà ti wọ 30 days yìí ná. Mi ò ní choice and kí n complete ẹ̀. Okay.
Ó dà pé wàá fẹ́ máa enjoy 30 days ju èmi tí mo request fún lọ.
Larry, you are not serious.
Ẹ má bá mi wí, tèmi yé mi, bẹ́ẹ̀ bí mi lérè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ìwọ ń sọ̀rọ̀ ìfẹ́, ṣé morúkọ tí ìfẹ́ ń jẹ́? Èmi yé mi, kókó kàkì máa sílé ká, ó yé mi yé sí ya. Tèmi yé.
Black power, we dey rule the world. Forgiveness na sin o. Any fuck up na take off.
Black power!
Power to rule the world.
Black power!
Power to rule the world.
Black power!
Power to rule the world.
Now, it's end of today's meet. Before we all go separate ways, ta ló ní any request àbí information?
Yeah. Kí ló ń ṣe látàárọ̀ now?
I'm so sorry. Mo fẹ́ gba àwọn movies kan lọ́wọ́ ọ̀rẹ́ mi, classmate, sorry. Sorry, má bínú.
It's fine. We'll go to the back.
Ṣé o ń ṣeré ni àbọ̀ serious?
Yeah, somebody is coming. Òun dẹ̀ ni mo fẹ́ jẹ́ kó jókòó síwájú. You go to the back.
Ẹ gbà mí torí Ọlọ́run. Jọ ta ni èèyàn tó ń bọ̀ tó wà very important tó ju Àlíyá lọ? Àbí kí ni gbogbo nonsense? Ṣé o gbọ́ nonsense tọrọ ẹ̀ sọ ni? Nǹkan tó ń sọ yẹn ó wà insulting and you don't just talk to people like that. Kí èmi lọ jókòó sẹ́yìn àsìpà pé ẹ̀yìn làyè mi wà.
Ah, Aliyah, wo mi tẹ̀ sí mood rárá ni. Kí ló wà ń bẹ̀? Wọ́n ń gbowó séèyàn tó jókòó síwájú àbí èèyàn tó jókòó sẹ́yìn. What's the big deal? Èní kọ́ ló ti ń jókòó síwájú. So tó bá ní kó jókòó sẹ́yìn lénìí, ìwọ náà máa bọ̀ lẹ́yìn. Ah, tí ẹ máa bọ̀, ó láwọn films kan tí mo ṣe download tí mo fẹ́ fún ẹ.
Ṣé o ṣe ń ṣẹ̀bẹ̀ ṣe bẹ́ẹ̀ mi mo wọ́ra mi? Kò sí problem o.
Sorry for keeping you guys waiting.
It's fine. Come in.
Ṣó máa wọlé àbó ni wọlé?
Ó yé mi, ó yé mi, tèmi yé mi, ó yé mi, èmi nìkan ló yé ohun tí mo fi ń hùwà báyìí, ó yé mi. Ìfẹ́ korò bí ewúro, ìfẹ́ korò bí ewúro, àwẹ̀ má fi tiẹ̀ kó bá mi. Ìwọ ń pọ́n fẹ́lẹ́, ṣé wọ́n morúkọ tìfẹ́ ń jẹ́? Ẹ má bá mi wí, tèmi yé mi, bẹ̀bí mi lérè má rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Ẹhẹ́, aunty, aunty, nítorí wait, wait, wait. Jọ́ torí Ọlọ́run, kí ni gbogbo orí burúkú yẹn? What was that for? Like, why would you, what's the meaning of that? No, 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 talk to me, kò yé mi. Nǹkan tó ṣe yẹn ó wrong. Why would you tell me pé kí n bọ́ lẹ́nu mọ́tò kí n lọ jókòó sí ẹ̀yìn seat? Like, I don't understand. I was even like, oh, tí ẹ rò pé o ti gbà tó tẹ̀lé pé okay, fine, èèyàn ń bọ̀ wá jókòó. Mo ti rò pé èèyàn kan tó ṣá prápra ni ó wá di kinní. Jọ́ torí Ọlọ́run, irú embarrassment wo nìyẹn? No, that is actually wrong. You don't treat people like that.
Aliyah.
That's my name. Kí ló ṣẹlẹ̀ gangan?
You talk too much. And what is wrong with you?
Jọ́ torí Ọlọ́run, ṣé o mọ̀ pé nǹkan tó ṣe yẹn kò make sense? Àwọn tiẹ̀ ní kò fine, òun náà bọ̀ wá gàpá. Àmọ́ bóyì náà. Àmọ́ náà, ṣé kìí ṣe bọ́ ẹ̀ pé first time tó ask ẹ̀ ṣe ló fọ́ létí? We were there, ṣe bójú ẹ̀ ni. So kí ló gbà ó lè pàdé ara yín tó wá di pé èèyàn kan fọ́ fún èèyàn kan, èèyàn kan wá jókòó síwájú mọ́tò wá sọ fún pé kémi lọ jókòó sẹ́yìn?
And now let me tell you something. This is my life. I will live it the way I choose to live it. Eh? I am done with your nonsense. Ó dàbọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe bóyá ìsinmi náà kan tó bá yẹ ṣe máa ní mò ń sọ, mo máa pariwo jù.
Èmi nìkan ló yé ohun tí mo fi wà Ó yé mi.
Padà síbí, padà síbí báyìí. Orí ẹ̀ ò
Ìfẹ́
Ẹ wo bí ṣe rí hypertension, high blood pressure ṣe kí làwọn ẹ má pariwo mọ́.
Àwẹ̀ má fi tiẹ̀ kó bá mi. Ìwọ ń pọ́n fẹ́lẹ́, ṣé wọ́n morúkọ tìfẹ́ ń jẹ́? Ẹ má bá mi wí, tèmi yé mi, bẹ̀bí mi lérè má rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́.
Kí ló make you laugh? Kò ṣe ní bínú. Tó bá jẹ́wọ́ náà nǹkan, ṣé wò mọ̀ pé nǹkan téèyàn bá fi sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ tó ni?
No, ní sùúrù, ní sùúrù. So o believe pé tí wà báyìí sí o ò tí trust me, and kí n lọ sí ìjọ ẹ pé obìnrin nìkan ló ń gbé gbogbo bẹ̀, kò sí ọkùnrin, kò sí ẹni tó lè tempt mi tó máa tó wọ̀ àti mo mọ̀ pé mo níyàwó tí mo fẹ́ fẹ́, kí ni mò ń wá kiri?
Azan! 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 Ah! Azan! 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 Azan, ojú.
Èèyàn máa burú o, iye ó burú o, iye ènìyàn máa ṣòro iye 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 mẹ́mọ́ o. Ènìyàn máa
Thank you very much. O ṣé gan jẹ́. I have to go. Màá tún wá wọ̀ ẹ́ lọ́la.
Jọ, tí n bá ti lọ sí, mo fẹ́ kó make sure pé o jẹun o.
Of course, I will eat more. Okay. Thank you.
Rest dáadáa, mi fẹ́ kó ronú rárá. Ah, ah. Wọ́n ṣe fóònù ẹ ló ń ring yẹn ni. Ó ti ń ring látẹ̀ẹ̀kan, ó dẹ̀ gbé. Ẹni yẹn dẹ̀ ń pè repeatedly, ó tiẹ̀ mọ̀ bí ó ní nǹkan tó wà important tó fẹ́ bẹ́ẹ̀ sọ.
Máyọ̀wá is my phone. Ẹni tó bá wù mí ni mo máa gbé call ẹ̀. Tó bá wù mí, mi ò ní gbé call.
Ok ma, kò sí wàhálà.
Máyọ̀wá, báwo ló sọ pé òun lọ náà?
Ṣáà tọ́jú ara ẹ̀, ṣùgbọ́n.
Ẹ dákun, ṣé ẹ̀yin ní disappointment pẹ̀lú wọn ẹ ṣé ẹ ní appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀ ni, àbáwọn mọ̀ yín wọ́n sì ní kẹ́ mọ̀ bọ̀, àbí ẹ kàn ń bọ̀ tí sáà ní lé ni?
No, mi kàn déédéé wá sílé onílé. Student, to be very candid, mi really mọ ibi tó ń gbé náà. So but student la jọ jẹ́ ní ilé ìwé kan náà ẹ̀.
Kan náà.
So then mo ti wá káàkiri, but nǹkan wá direct mi pé ibi báyìí nílé Anjola. So nítorí ẹ̀ mo ṣe wá wá síbẹ̀. Oh, Mayo, báwo?
Ah, they know it's your da.
Mayo, báwo?
Mo wà okay. Báwo ni díẹ̀?
Wo, mi lè fi taratara sọ pé ó wà okay jàre, because mo ti ń rin gbogbo àdúgbò yìí níbi tí mo ti ń wá ilé Anjola kiri.
Ẹ mọ̀ sọ̀rọ̀, why looking, why looking, looking, looking? Ẹ mọ̀ sọ̀rọ̀. Ah.
Kí ni problem ẹ̀? Ṣó máa yẹ kó sọ̀rọ̀?
Òun kan tẹ̀ tó wá make matters worse. I've been calling and she's not been picking her calls.
Wo Lanre, ò ní bínú ni. Ṣùgbọ́n má bínú.
Yeah, no problem, but báwo ni òun náà kọ́, báwo lára ẹ̀?
Yeah, she's fine. She's fine. Ó wà lápàtmẹ́ǹt ẹ̀.
Oh, good. Ṣé àwọn parents ẹ̀, ṣé wọ́n sí around?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wẹ̀ ńkọ́?
Mo ti mọ ibi tọ́rọ̀ ń bọ̀ náà. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín, ẹ mọ̀ sọ̀rọ̀ yín.
Wo, wọn ò sí around. Ṣùgbọ́n kò sí problem. The man.
Sir?
Sir, àbí ma?
Oh, sorry ma.
Ibi tán rí ẹ sí náà nìyẹn. Wo, bá mi mú Lanre lọ sí apartment Anjola.
Ẹ mú wọn lọ sí apartment Anjola.
Apartment. Ṣé nǹkan tí mo pè fún ẹ nìyẹn? Apartment Anjola. Bá mi má lè jò lọ. What's your own?
Kí n mú stranger lọ.
Èmi ń jáde lọ. Mú lọ.
Ti gbọ́. Ẹ mọ̀ ti lọ. Ẹ wọ́n tilẹ̀kùn. Ẹ bá ti lọ.
So is that the way in?
Babe,
Is that the way in? Like,
Tó o bá dẹ́sẹ̀, ẹ jẹ́ wá bá yín sílẹ̀kùn jàre.
Yeah, the way. Don't worry. Don't be rude, okay?
Ẹbí òun rúdù ẹ̀wọ̀n gbọ́ ìsáde sí ìsáde sí ìsáde sí wọ́n sì fẹ́ sí lọ sínú ilé
Don't worry, we'll take you, ṣùgbọ́n.
ẹ̀ ń darí. Ọkùnrin tí wọ́n ń gbéra mọ́ kọjá mi kọjá mi mọ́ síwájú mọ́ síwájú bá wà lé òkú ẹ̀ mọ nǹkan tó fà á.
Bàbá ṣíjú táwa mọ̀nà, táwa sọnù, òṣà òkè táwa sọnù.
And you, what are you still doing here?
I mean, it's for your safety of world. I mean, safety of life, your life, ayé yín pẹ̀lú stranger.
Life tani. And ta ló fi ṣọ́ gate?
Ah, bí ìbá sí pé Olúwa ń ṣọ́ ìlú náà, àwọn tí ń sọ ṣe lásán ni. Ọlọ́run mo fi sọ́lẹ̀, kò sí nǹkan kan pẹ̀lú gate. Inú ilé gangan ló mátà sí mi. Stranger lórí ìjókòó pẹ̀lú yín nínú ilé, wọn lè lọ.
You must be very stupid, man. Now, this is the way out. Oya ìta. Padà sí post ẹ̀ jọ̀ọ́.
Kí n fi ilẹ̀ pẹ̀lú stranger.
Stay there. What are you doing here?
Yeah, actually, mo gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí boyfriend ẹ̀. I swear to God, that's so disheartening. May his soul rest in perfect peace. You know, láti bí 4 days náà ni mo ti ń pe aago ẹ̀ tó ti pick calls mi.
Is this part of our agreement?
Actually, no. But then, ọmọ, èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. I have blood running through my veins. Even tí o bá tẹ́ ẹ ṣe nǹkan tá a agree nìyẹn. Trust me, tó bá jẹ́ pé èmi ló ṣẹlẹ̀ sí, I mean, vice versa, you check on me, ain't you?
Larry, thank you. Mo dúpẹ́. Now this is the way out. Out!
Òòṣà òkè táwa.
Go out!
Táwa sọnù bàbá ọ̀run àtòrí abára níṣẹ́.
Ṣáàbà kò ṣe kọ̀, odò ọba kún, odò ọba rẹ̀ kò sì ṣe rọlù. Táwa o, táwa storm lọ.
Hello. Ló dé. Ṣé ẹ ti lówó ni ẹ sì gbágo? Bẹ́ẹ̀ bá pèèyàn bẹ́ẹ̀ téèyàn pèèyàn báwọn àwọn olówó ni wọ́n máa ń sakọ tí wọ́n gbàgò. Àbẹ́yìn jẹ́yàn gbèsè ni. Èmi gangan lèmi, èmi tí mò ń sọ̀rọ̀ mọ́ mọ́ra mi yẹn, ilé mọ́mọ́ mi, èmi dìmọ́ náà ni. Ẹ̀mẹ́ni jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ó jára wọ ẹ̀bọ ti jára wọ mi. Ẹ mọ̀ mi. I'm the CEO of ilé àwọn Anjola. I mean the chief security officers. Àwa là ń sọ gbogbo ẹ̀mí family kì àwọn. Tí mo bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo pè yín stranger. Ẹ ti rántí. Kò sí, kò sí, no problem, no problem. Kọ́ má bàa tún sí náà ni. Ara Anjola ò yá. Yes, malaria. Seriously. Ó wá ní pé kí n bá wọn pe àwọn ọ̀rẹ́ òun, àti wá pè wọ́n lọ́tùn lósì, àti pé Máyọ̀wá èyí ò ti lọ Òṣogbo, Òṣogbo nílùú Àtáọ̀jà lọ́hùn. Lẹ́yìn náà a tún wá pe ìkejì rẹ̀ náà, Àlíà, ìyún náà ìyún ò tiẹ̀ gbá góńtì ẹ̀, ṣùgbọ́n kàn mí nígbòrè ní ọ̀lọ́ ẹ̀ tó wá kẹ́yìn rẹ̀ ní sùúrù. Wọ́n wá ní kí n sọ fẹ́yìn wípé kẹ́yìn kú wá bá wọn ra oògùn bà, kẹ́ bá wọn rà wá. Ẹni tí ó rògùn bà wá náà ni wọ́n ń wá. Oògùn malaria àti energizer ọ̀tán ní tí wọ́n ní kẹ́ bá wọn rà nù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọpọlọ tèmi, èmi wá ń já ẹ̀yin nísìn pé kẹ́ ẹ rántí ra rọ́ọ̀bù sí. Yes, yes, I mean it, rọ́ọ̀bù. Gbogbo ẹ̀ náà ló ní sẹ́tí ṣe ìṣẹ́rí bẹ́yàn bá ẹ̀ gbọ́ sẹ́rẹ́ ni tí ó bá ní malaria báwọn tó tutù mú báwọn, bẹ́ẹ̀ bá mú rọ́ọ̀bù tẹ́ bá kó pa lójú kó pa lá gbogbo abẹ́ ẹgbẹ́ àyà rẹ̀ báyìí, tẹ́ bá kó rọ́ọ̀bù pa, ẹ rí i pé lọ́wọ́ kan ni bá ọ lọ. Àríjù bá ń lọ. Ẹ má wàá jẹ́ ó pẹ́ o, ẹ tètè ẹ dákun o. Ẹ nílò pé èèyàn lọ́rùn. The strangers, strangers. Ẹlọ́run ní jẹ́ kẹ́nu ó kú kó bá luwẹ̀. Àṣọ sì máa rán mi sí i. Èmi sì ti ń bú, mo ti pẹ́ni ẹlẹ́ni sí ń jà látàárọ̀.
Ṣé wọ́n mọ orúkọ tí ìfẹ́ ń jẹ́? Ẹ má bá mi wí tèmi yé mi, bẹ̀bí mi lérè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Yeah. I hope I don't have to sing you later, right? You're welcome. Báwo ni ara ẹ̀ ń sìn? Ṣé o feel better?
I'm better. I'm very well.
Okay, good to know. But then, nǹkan kan ni mo máa fẹ́ kó mọ̀, because it doesn't even speak well that you are home alone. Loneliness kills faster than AIDS. I mean, tó bá ti di pé ìwọ nìkan ló ń dá wà lóòrèkóòrè, it doesn't make sense at all because oríṣiríṣi thoughts ló máa fly in your mind, both the good ones and the bad ones. Tó bá dẹ̀ ti ń di pé the good thoughts, or rather the bad thoughts, ó ti ń supersede the good thoughts, nǹkan tí èèyàn ronú lè ṣẹlẹ̀, anything can happen.
Okay. Thank God you're here.
I'm glad I could be of help. Okay, this is past 10. I have to be on my way now. Hmm?
But why, Larry, why don't you stay with me? Who will give me my tools when it's 5 a.m.?
No, yẹn ló kéré jù now. I mean, why don't you just set an alarm on your phone to wake you up? Or better still, never mind. I might set alarm lọ́dọ̀ mi, then I'll call you to wake you up.
No, no. I don't want. I want you to stay here with me. Mo fẹ́ kó dúró tì mí.
Wait, is this some sort of prank or something? You want me to wait? Come on, it's not part of our contract.
I know. I insist.
Some say love is wicked. Some say love is beautiful. Some say love is an illusion. But I'm so confused. Truly love is inevitable. Oh yes, I know. But would you love me the way I love you? Would you stay with me in times of pain? Would you live with me in times of sorrow?
Bó ṣe wọ́ ẹ.
Ṣetán? Náà ṣe sọ̀rọ̀. Ẹ ìwọ jókòó sẹ́yìn, jẹ́ kó jókòó síwájú. Èmi gan tí mo jókòó sẹ́yìn, mo ò lè wọ ẹbẹ̀ yẹn. Orí bóyá ṣe. Aláàrin báwo ni? Àfọ̀ báwo ni? Wọ́n wọ ẹ tuurutu. Sọ̀rọ̀ ọ̀rẹ́ fine boy.
Àǹtí gbẹnu sàn, èwo lọ̀rẹ́ Lánre? Ṣọ́ta Lánre nìwọ jẹ́ ni. Ah ah, báwo ló yẹ máa sọ̀rọ̀ báyìí?
Ẹ̀wẹ̀ kó ṣe ara yín kúrò kẹ́kẹ́.
Ọlá ṣì ń sunkún ni. Má sunkún náà, don't cry.
Olúwa pé tó ń sọ. Ṣé nìna èyí nìkan náà ti wọ́n yàn wọ́n náà pretend bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan tó ṣe wá gbé múra àwa tájọ́ rẹ̀ nìkan la mọ̀ pọ́n wọ ẹ àwọn èèyàn wo bíbá yìí ká sára kò ṣàgídí.
Ẹ ṣọ́tọ̀ bí wọn náà kọ́ là ń bá ń di ẹ̀yìn. Èyí kan náà ti ń wọ wọ́rọ́ ọ̀rọ̀ rírun tó ń sọ jáde.
Ṣé mi lórí kan bọ̀ ṣé mi? Ẹ ṣáà wọ ẹ̀mí náà gbà tó ní kí n jókòó sẹ́yìn, payback time wọ́n sì máa wọ ẹ̀gán lẹ́.
Aliyah.
I really wanna. Ó yé mi, ó yé mi, tèmi yé mi.
Anjola, iye kan alábàáwọn ò ṣáàjú mẹ́ta lọ. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí náà la jọ ń ṣọ̀rẹ́. If there's anything bothering you, call us. Bá wa sọ. Mi like gbogbo bó ṣe ń ronú tó ń sunkún everywhere. I don't like this.
Mo understand because me have been thinking kó má yẹ pé bí àtòrí Máyọ̀wá tó wà ní àárín wa ló ṣe lè sọ̀rọ̀. Ṣé mo pé èmi àti á close, you can always Kí ni?
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ibo ló ń lọ?
You can always talk to me. Kó jẹ́ ká sọ̀rọ̀, kí ó excuse wa, kó explain nǹkan tó ń ṣe, ká wá way forward, because mo mọ reason tó ṣe ń ké báyìí.
Jọjọjọ, ó rí pọ̀rọ̀ rírun ní gẹ̀yìn sọ. Tó bá ti sọ̀rọ̀ jáde báyìí, ha! Gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀ á dẹ̀ máa rùn, á máa stink. Imagine rubbish talk. Ó ń sọ pé torí Máyọ̀wá ni ò ṣe fẹ́ sọ̀rọ̀. Why tí òfin ní fẹ́ sọ̀rọ̀ lójú mi?
Ṣé mo Èmi ni mò ń sọ̀rọ̀ tó ń stink yẹn o.
Just give me one reason.
Èmi ni mò ń sọ̀rọ̀ tó like pé ẹnu mi ń rún àbí.
Ẹnu ẹ̀ ń rùn, ó ń rùn gangan, ó ń fi sí mi seriously.
Wọ́n ṣé wọ́n rún ẹ̀ sí mi ni? Ṣé wọ́n rún ẹ̀ sí mi ni? Wọ́n tó ṣe máa ń tákù mi every time.
Ẹ jọ̀ọ́ o, ta ló ń takò ara wọn nínú èmi àti girl yìí?
Kí náà ń tákù lára ẹ̀ àbí wẹ́rẹ̀ ṣe àbóyún orílẹ̀ yìí ni?
Ẹ ó yẹ kí n bí ẹ, ẹ bá mi bí ẹ.
Máa mi ò máa ń ṣẹgbẹ́ ẹ̀, mo máa ti dáyé tipẹ́, ọkàn lè máa sọ sí mi ẹni 1 2 3 months mo gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ máa wo mi. Ṣé mi àti ìwọ wà nínú ẹgbẹ́?
Ṣé mo jẹ́ mẹ́tẹ̀ ni? Wọ́n máa wá sí ní sórí sórí o tún kọjá yìí ẹ̀.
Àǹtí, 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 ibo ló ń lọ? Mo gbẹ́nu sọ̀hún. Ibo ló ń lọ?
None of you should follow me. Ẹ má jẹ́ kí n rí inú mọ́tò mi.
Ká má wọ̀ ní mọ́tò ó tiẹ̀ dá.
Rọjò gbé mi dání.
O tún máa náwó bó ṣe máa wà wá pa nìyẹn kò sí gúdù.
Ìfẹ́ tán gbáyé
Ṣé ọ̀rọ̀ àsunkún kó ra ká chíìpù lọ́nà? Wọ́n
tálámọ̀ tó fẹ́ ní dénú. Èmi mo mọ̀ mo fi ń hùwà báyìí o, bẹ́ẹ̀ bí mi lè máa rí wí. Óyé mi, óyé mi, tèmi.
I'm so sorry.
Well, okay. Well, very much.
Yes, please sit down.
All right. Well, okay, bye.
Kò possible kí n máa bá ẹ sọ̀rọ̀ kó dúró báyìí. Okay, please, mo fọlọ́run bá bẹ́ẹ̀. Sit down.
Okay, mo ti jókòó. Kí ló ṣẹlẹ̀?
Harry, why are you doing this to me? Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tí pẹ̀gúsí mi fi di nǹkan tá kì í jírí níwájú ẹ̀?
I don't understand. You kept talking in parables. I mean, sorry, in such a way tí mo máa understand now.
Lára, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Since 2 weeks now, tí n bá bá ẹ sọ̀rọ̀, ó kí n bá mi sọ̀rọ̀, tí n bá kí ẹ, ó ní kí mi. Tí n bá pè ẹ́, tipátipá ló fi máa forí dá mi lóhùn. Kí ni mo ṣe fún ẹ?
Kódà máa wò ó, kò ń ṣe bó ṣe anything fún mi o. But èmi kàn feel pé bó ṣe yẹ kó rí nìyẹn. Besides, wọ́n ní bó ṣe wà látètè kọ́ṣe ló ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí. I mean, you and I know how we used to roll before the contract. Now that the contract is over, come on, let's go back to how it used to be.
Larry, like, are you trying to tell me you have been counting days?
Of course, I have. And I have to, because mi ò fẹ́ wàhálà ẹ̀. Look, I beg of you in the name of God, kindly let me be now that the 30 days is over.
Stop your nonsense. Stop it! Larry, are you mad? Okay. Are you trying to tell me that after you?
Listen, sincerely speaking, see, I am deeply sorry about that.
I mean, I never planned any of the thing that happened that night. Ìwọ náà mọ̀ pé kò ń ṣe nǹkan tí ó wá látọkàn mi láti ṣe. You seduced me.
Larry, I seduced you. Stop it. Listen, see, Larry, stop it. Stop it. If all is a joke, stop it. Okay, fine. Mo gbà pé mo seduce you. I do all of that. But please, Larry, let's try and fix something. Stop it. Don't do this to me.
Ẹ̀rù ìfẹ́ ń bà mí o, ẹ̀rù ìfẹ́ ń bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni, ṣùgbọ́n ó lè gbé ni lọ.
What if tí mi ò bá act mature lọ́jọ́ yẹn? Bó ṣe ní bá mi sọ̀rọ̀ mọ́ ni lẹ́yìn ìgbà tó ti rí nǹkan tó jẹ́ wa.
Huh? Tójú mi? I don't get. Mo tójú mi kúrò, tójú mi. Hey babes, I got my eyes here, you know what I'm saying?
I do.
Yeah, but then, jokes apart, yeah. Lóòótọ́ àti lódodo. Èmi náà ti yóò fẹ́ from the very first moment I set my eyes on you. Èmi náà kàn ṣe bí ọkùnrin, ṣe bí alára. I mean, you should know all men are egocentric, yeah?
Every. Thank you. What makes you smile?
Yeah, it's nothing.
Larry, tell me, what makes you smile?
I just thought about something randomly. I mean, well, it's past already. Never mind.
Tell me, what makes you smile?
If you insist.
Mm-hmm. I listen.
Mo kàn rántí ijọ́ tí mo pàdé ẹnu campus tí mo pè ẹ́ tí ó fún mi nígbà.
Lanre, láì ṣe obìnrin. After all, mo ti bẹ̀ ẹ́ pé kó má bínú sí mi. I'm sorry. I'm sorry. Hmm?
Well, èmi náà ò fi ṣe bínú. Mi ò bínú. But then, there's this thing, it's easier said than done. Àfi tí èèyàn bá format orí èèyàn ló máa dé pé ó máa sọ pé ò ní rántí mọ́. I would always remember. The only thing is, I can assure you that it's gone. I mean, it's past. I've forgiven you. Yeah.
No, keep me pegged for that.
I just give you a peck. I need mine too because I'm jealous, darling.
Okay, do you want some blow? Like, Yeah.
Oh, come on! I didn't want a peck. What's that?
Oh. Let's be serious.
Okay, now let me put my serious face on.
Thank you, ma. My question is, when are you taking me to that?
Ìfẹ́ dùn bí oyin, ó dẹ̀ tún korò bí àgbélébú ni lọ̀rọ̀ ìfẹ́ rí. Ó dùn ó tún korò, ó dùn ó tún korò, ó dùn ó tún korò, ẹ̀dá lọ kíyè sára. Some say love is wicked. Some say love is beautiful. Some say love is an illusion. But I'm so confused. Truly, love is inevitable. Oh, yes, I know. But would you love me the way I love you? Would you stay with me in times of pain? Would you live with me in times of sorrow? Or would you be my seconds if I'm ready to be your minute? Will you be my Romeo if I'm ready to be your Juliet? Ẹ̀rù ìfẹ́ ń bà mí o, ẹ̀rù ìfẹ́ ń bà mí o. Odò tó dákẹ́ rọ́rọ́ ni, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Ó tọ́jú ẹnìkan, ṣùgbọ́n ó lè gbé ni lọ. Ẹ̀rù ìfẹ́ ń bà mí o, ẹ̀rù ìfẹ́ ń bà mí o. Takiye máa sí sìgá ní àká máa yí ṣe. Ṣùgbọ́n àyà mi ń já fún ìfẹ́. Kíyè máa sí kìíní ìyá máa. I really wanna love you, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ máa ga o.
Ọlárẹ̀wájú, ṣé ọmọ tó ló fẹ́ fẹ́ rèé? Ah! Ò mójú lọ sọ́jà. Ah, inú mi máa dùn ó. Ah, ọmọ yìí rẹwà. Ńlẹ̀. Ah, ojú ò ní tiẹ̀, ojú ò ní tiẹ̀. Wo, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín, ẹ wá bára yín pẹ́ pẹ́ pẹ́. Ah, inú mi dùn o. Bọ́lá ṣe wá fún ẹlẹ́wà yìí, kó tún wá bẹ́ẹ̀ fi ìwà kó fi gbáǹdì. Oh, ló bá tán. Ah, ó bá tán. Kí tiẹ̀ ni mò ń sọ? Ó ṣe ní níwà bí wọ́n ní ọmọ Ọ̀túnba lọ́ba ni ẹ́. Ó di dandan kò níwà mẹ́rin. Kí ló ń sọ yìí? Bàbá tó bí ẹ lọ́mọ àwọn èèyàn nìyẹn. Ó níwà, ó lójú àánú, ó gbayì láwùjọ. Ẹ wò ó, tẹ bá ti ń wẹ̀yìn báyìí mi kìíní ilẹ̀ rí, máa dúró tì yín gbọ̀ngbọ̀n yín ni. Ọ̀túnba náà wà ń kọ́ báyìí.
Wọ́n wà òkè dáadáa sir. But presently wọ́n sí ní
Wọ́n sí around.
Ah, èmi lẹ ṣe ń sọ fún àwọn ẹ máa ń lọ globe by globe, globally, globally.
Ẹ ṣé gan.
Daddy, èmi náà máa travel gan nìyẹn very soon. Tó bá ti máa go all over the globe.
Yes.
Màá mú yín dání, daddy.
Ìyẹn la bẹ́ẹ̀ sọ. Àbí kó tọ́jú ọmọ ọlọ́mọ. Ẹ wo, ò ní lọ ṣe lálejò, mú lọ mú nǹkan kan wá fún kó mu wá wá. Ó ṣe ráìsì kan, abọ́ ìlú lòun ṣe, ó jóná lẹ́gbẹ̀ẹ́ kan, kò tiẹ̀ yé mi, má bàa jẹ́nu ẹ̀.
Dad, no, daddy, daddy, rice yẹn last hour ni o kò ń ṣọjọ́ mi.
Sórí àsáwọ̀ ìwọ dẹ̀ ìwọ ọmọ yóò ń já àsáwọ̀ o, ṣé ọmọlé tó ti wá.
Actually, mo ní lecture ní school lẹ́nu.
Oh, that's true. Elective kan tí mi ò kí ń ṣe.
Ó kọ́mọkọ́mọ ni. Ok, jẹ́ ń pẹ́sẹ̀.
Ẹ ṣé gan sir, daddy.
Oh, funny.
So ìyàwó mi, ẹ máa tún máa rí ẹ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ àbí?
Daddy.
Inú mi dẹ̀ dùn pé o ti ní nọ́mbà mi. Ìgbàkigbà tí Láàrin bá ṣẹ̀ ẹ́, pé mi kò sọ fún mi, ṣùgbọ́n má dẹ̀ dá sẹ́ríà fún, torí mi nìkan mo lè dá sẹ́ríà fún. Bá a ṣe rúgbọ́n bí rúgbọ́n òbúkọ kò kàn mí.
Thank you very much. Bye.
Ẹ ṣé, daddy.
Which car is this?
Mọ́tò daddy ni. Actually, wọ́n gbé fún on hire purchase. Ṣé kò sí?
Pardon.
Mo notice pé òun gbà tá à ń lọ sí.
Actually, it's a nice car. It's a nice car.
Okay, let me open the gate.
Okay.
A ò mẹ́ni bí o, a ò mẹ́ni bí yé. La ṣe ń pè ìmúníkà, la ṣe ń pè ìmúníkà, tó jẹ́ ká gbóòórùn àṣebí.
Tí bá ní mi gbọ́ iye nǹkan gbólẹ́lẹ̀ tí wáyé.
Ọlọ́pàá ni wá láti Fowóbí police station.
Ẹ ṣé ò sí tálẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀yin la béèrè sà. Ṣé bẹ́ẹ̀ ni Mr. Kalejaye?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ẹ̀yin dẹ̀ lẹ ní mọ́tò yìí, mọ́tò LSR 704 FA.
Ẹ̀hẹ́n, èmi ni mo ní, èmi ni mo fi ń ṣiṣẹ́.
Tó bá yẹ pé ẹ̀yin lẹ ní mọ́tò yẹn, a need láti rí yín station wa.
Rárá, ẹ má fi inú mi mú mọ jẹ. Ẹ sọ ohun tó dé ní. Èmi mo ní mọ́tò, mi ò láṣídẹ̀ǹtì, mi ò fi mọ́tò pààyàn. Kí ni ohun tó ṣẹlẹ̀?
Sir, tẹ bá dé station, ẹ máa mọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ sir.
Ẹ ó yá, ẹ tí ó bá jẹ́ gbì kò ikú gbé ọjà rẹ. Kí ni gbogbo eléyìí? Ẹnì ṣó.
Lanre, something is wrong. Kí ló ń ṣe ẹ́ náà? Gbogbo bí mo yẹn ń bá ẹ ṣeré látẹ̀kọ́ tí mo ti ń bá ẹ ṣeré, ò tí ẹ ò bá mi ṣeré padà. Kí ló ń ṣe ẹ́?
I'm fine, I'm fine.
Lanre, talk to me now. I know you, mo mọ̀ ẹ́ dáadáa. This is not you now, Lanre. O kàn wájú ro, bá mi sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́ now?
Àbúrò, ṣẹ̀ṣẹ̀ ni pé yóò ju olówó ni, ṣẹ̀ṣẹ̀ ni pé I don't know, Anjola ni now.
Anjola. Anjola ìwọ mẹ́.
Same Anjola, Miss Universe.
Ẹ̀hẹ́n, so kí ló pàwọ́ àti Anjola pọ̀, kí ló ṣẹlẹ̀?
She slapped me.
Anjola slapped you. Anjola gbá etí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó fi gbá etí ẹ̀?
I'm in love with her, so I asked her out.
So, ṣebí ìran ọkùnrin ló máa ń ask obìnrin out. So, òǹgbà tó wá fọ́ etí ẹ̀, kí ni wọ́n wá ṣe fún?
Kí ni dada mi fẹ́ dà? Wetin I wan do for her now? Kí ni mo fẹ́ ṣe fún ọmọ olówó? Wetin I wan do for her?
Ṣe ni because I know say like say we tight. Let's say I come from rich background, she no go do that kind thing. Like say I drive Bentley and she dey drive Benz, so she no go do that kind thing to me. But one thing I know for sure. Say for this life, ah, I swear. Nǹkan kan ní mo mọ̀ pé Ọlọ́run tó dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ.
Ẹ jẹ́ kúrò ń bẹ̀ jàre. Ọlọ́run tó dára bí aláṣọ ló dára bí eléwé so. Anjọlá wá gbá etí ẹ̀gbọ́n mi. Anjọlá wò ṣùṣù, ó gbá etí ọba ìlú kan. Ha! Anjọlá. Oh, it's okay. You know I promise you that I will always make you happy. And anything tó bá ti máa dùn ẹ́ nínú, I will always do it for you just to make you happy, just to see you happy. Ó ti tó. It's okay.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ ṣe ṣíà sí. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ ṣe ṣíà sí.
A ní kó má worry, a máa sọ.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ ṣe ṣíà sí.
Àmọ́ pè é, mo wà meeting.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ ṣe ṣíà sí.
Má pè é sí.
Number one, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ pé everything ló yé yín. Even ó ṣojú Máyọ̀wá. Gbogbo yín lẹ mọ̀ bí ẹ̀gbọ́n mi ṣe jẹ́ sí mi. Ẹ mọ̀ gbogbo nǹkan tẹ̀gbọ́n mi ti ṣe nínú ayé mi. Ẹ dẹ̀ mọ̀ pé wíwà láyé mi lónìí, ọlá Ọlọ́run àtọlá ẹ̀gbọ́n mi ni. Ẹ mọ̀ nǹkan tó ti sacrifice fún mi láti lè jẹ́ kémi wà nílé ayé. Please, mo need help yín ni and máa fẹ́ kẹ́ ṣe fún mi because I need to make him happy.
Ìyẹn ò ń ṣe new thing sáwà. Gbogbo ẹ̀ náà láti mọ̀ tẹ́lẹ̀. Mo mọ bó ṣe love ẹ̀gbọ́n ẹ̀. Ṣebí the other day tó wá join Black Power, ó sọ pé kò lè protect ìwà àtẹ̀gbọ́n ẹ̀ ló fi wá join. So I know how much you love him. Nǹkan tó bá bá wá gan-an ni kò sọ.
Yétúndé, kí ló fẹ́ gangan?
Mo fẹ́ ká gbé ọ̀rọ̀ rẹ kúrò. Number one, please, I want to make my brother happy, even if it is just once. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí Àǹjọ́lá pẹ̀lẹ́gbọ́n mi, mo fẹ́ kó fẹ́ra. Tó bá tiẹ̀ ní fẹ́ra for years, ìbá jẹ́ bóyá bí just a day. Ẹ jọ̀ọ́, kọ́kàn tiẹ̀ ní nǹkan papọ̀. And I'm very sure pé ìyẹn lásán máa múnú ẹ̀gbọ́n mi dùn. And mo dẹ̀ mọ̀ pé Máyọ̀wá lè ṣiṣẹ́ yẹn because ọ̀rẹ́ ni wọ́n.
Is that all?
Yes.
Kò sí wàhálà. Consider it done. Máyọ̀wá, Olórí. Ìwọ ló máa ṣiṣẹ́ yẹn fún mi.
La ṣe ń pé ìmúnika tí kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ta ló ní any request tàbí information?
Number one, you have not said anything about my request.
Oh, sorry about that. Black power!
Power to rule the world.
Black power!
Power to rule the world.
Black power!
Power to rule the world.
Ẹ má bínú, mo gbàgbé kí n sọ fún yín. Yetunde requested for a live. So, ṣé ká grant request ẹ̀ àbí kí lẹ feel?
Yes. Yes.
Ẹ sure. Kò sí problem. Next tomorrow will be the day then.
Àmúlétí wọn àwa ò mọ̀ pé níbi ni wọ́n jẹ́. Wọ́n fojú jọ rẹ̀ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n o.
Yetunde, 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 this is way too much. Yetunde, ọba tí má ṣe bẹ́ẹ̀, ọba tí má ṣe bẹ́ẹ̀. Look, babes, I know you love me so much, but you shouldn't have done this. No.
Sorry. Larry, I'm sorry. It wasn't my fault. Larry, mo promise pé mo máa múnú ẹ dùn ni. Mi ò lè wo ẹ̀gbin tó ta lé ẹ̀ kí n má lè ṣe kankan sí i. Mo rí pé mo tó lè múnú ẹ dùn nìyẹn. That's why I have to do it. I'm sorry.
Àmúlétí wọn ò àwa ò mọ̀ pé níbi ni wọ́n jẹ́.
But this, taking one's life is way out of it.
Hey, hey, hey. Yetunde, on Monday you're going to court.
Wọ́n fojú jọ rẹ̀ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n o.
Stand up, Mr. Man.
Èyí mú nìkan tó jẹ́ ká gbóòórùn àṣebí. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ò yẹ láwùjọ ṣe
Má ṣe o. Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́
Ah, Yétúndé, láì ṣe wípé àfúnlẹ́kọ̀ọ́ ilé. Ẹbí irú kí lọmọ yìí tó dálẹ̀ sí mi lọ́rùn báyìí. Kéde máa wo Gbogbo àwọn date tí ẹ tọ́ka sí pé wọ́n ń gbé mọ́tò yẹn lọ fi ṣiṣẹ́ ẹbí yẹn, àsìkò yẹn ni mo wà lórí ìdùbúlẹ̀ àìsàn tóun fi láǹfààní àti máa gbé mọ́tò mi jáde. Èmi wá rò wípé ó kàn tiẹ̀ ń gbé lọ sí lecture ni, láì mọ̀ pé iṣẹ́ ibi náà fi ń lọ ṣe. Ọmọ tèmi, ah, burú jáì. Ẹ jọ̀ọ́ ọ̀gá ọlọ́pàá, kí ni mo lè ṣe báyìí? Ẹ gbà mí nímọ̀ràn, kí lẹ ìrànlọ́wọ́ kí lẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí?
Ẹ wò. Anyway, ṣe rí lọ́dọ̀ tí wọ́n ń bí báyìí sá, kò sí nǹkan tá a lè ṣe sí o. Ṣe rí Yétúndé ọmọ yín àti àwọn ẹlẹgbẹ́ òkùnkùn ẹlẹgbẹ́ tó kù, wọ́n máa fojú ba ilé ẹjọ́ ni o.
Ó jẹ́ pé dandan ni kọ́rọ̀ ìdílé ẹjọ́. Ẹ túbọ̀ bá mi rònà, a lè sọ ọ̀nà àbáyọ lè wà. Ẹ jọ̀ọ́, kò kú tí ìdílé ẹjọ́, ẹ jẹ́ ká fi ìṣòkú òru ń bí àbí.
Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n máa fojú ba ilé ẹjọ́. The only advice tí mo lè fún yín ni pé kẹ́ get a very competent lawyer tó máa stand fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹ jọ̀ọ́.
Èèyàn máa burú o, iye. Ó burú o, iye. Ènìyàn máa ṣòro, iye, iye, iye mẹ́mọ́.
Harry, stand up.
Angela, jẹ́ kí n wà báyìí. I mean, if that will make you listen to me, please.
Harry, baby, stand up. Ṣé bí mi mo ní kó dìde? Dìde sókè. Okay, I'm all ears.
I just want you to please forgive and forget everything that has happened.
Níwọ̀n ìgbà tí wọ́n bá ti format ọpọlọ mi, everything that happened is here. And besides, you are not the one to tell me. After mo ti kúrò lórí ìyẹn ti pẹ́ ní tí ẹ rí. But pé kémi pẹ̀lú ẹ fẹ́ra wa yẹn, it is not possible.
No, babes, it's possible. It's possible.
Larry, I don't love you anymore.
Wait, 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 babes, wait, babes, wait, wait. Wait, wait, let's just look at it from this angle. I mean, káàkó mẹ́gbẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ fún ìdí kan tàbí kejì ni. I mean, in a situation whereby Yétúndé tá à ń sọ̀rọ̀ yìí tí ó máa ń ṣàbúrò mi kọ́.
Ìwọ ló gbọ́ nǹkan tó ń sọ. Tí Yétúndé ò bá kí n ṣàbúrò ẹ̀ ńkọ́? Okay, Yétúndé ti jábúrò ẹ̀ sí. What can I do?
Please forgive.
Forgive.
Èmi ò mọ̀,
Sorry, sorry, please. Angela, I love you.
ìwọ ò mọ̀, àwa ò mọ̀ bínú ti rí.
I love you too.
Oníkú ló mọ̀ ká.
But the moment tí mo ti mọ̀ pé Yétúndé ló wà ní gbogbo, ló wà behind everything tó ti ń ṣẹlẹ̀ sí mi látọjọ́ yìí, I don't love you anymore. The love flew away. Larry, I don't love you anymore.
A ò rẹ́ni bí o, a ò rẹ́ni bí yé.
I don't.
La ṣe ń pè ìmúníkà, la ṣe ń pè ìmúníkà, tó jẹ́ ká gbóòórùn àṣebí.
That was how everything goes.
Angela, àwọn Yorùbá máa ń ní wípé ọmọ tó bá máa ga, ẹsẹ̀ ẹ̀ máa tínrín. But I am ready to wipe away your tears.
You can never wipe away my tears.
How? Why?
Because every time I love, it always comes with tears. Kò sí ọjọ́ tí mo bá fira mi, okay, let me just put it like this. Kò sígbà tí mo bá fira mi sílẹ̀ fúnfẹ́, omijé ló máa ń bá bọ̀ gbẹ̀yìn.
Oh, Angela, ìfẹ́ tí mo ní sí ẹ kò lè mú omijé dání, kò lè mú ẹkún wá.
Let me prove to you the kind of love I have for you. Please.
Mikala tiye la tire kariye bidama. Saliya kariye va. Èèyàn máa burú o, iye. Ó burú o, iye. Ènìyàn máa ṣòro iye, iye, iye mẹ́mọ́ o. Ènìyàn máa ṣòro iye. Ọmọ ènìyàn burú iye. Ènìyàn máa lé o iye. Iye mi ò mẹ́mọ́ o. Pàṣẹ ní bánidáró léèyàn o. Iye. Imú máa ní ìka o iye. Ọmọ ènìyàn máa máa ṣòro iye iye mi ẹ mẹ́mọ́ o. Wọ́n pàyẹlé mẹ́mọ́ pàyẹ ṣòro. Ẹ pàyẹlé o mẹ́mọ́ mọ́ pé báyé.
Hasan, ojoojúmọ́ ni máa ń bọ́ lọ́run sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Pé kó jọ, kó bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rẹ̀. And I want you to know something. That I love you. Hasan, I love you so much. You're always in my heart. And I promise to forever love you. Hasan, this is the time for me to live again. Jẹ́ kí n lọ gbé ìgbésí ayé tuntun. Hasan. Hasan, I love you so much.
Ìfẹ́ dùn bí oyin, ó dẹ̀ tún korò bí àgbélébú ni lọ̀rọ̀ ìfẹ́ rí. Ó dùn ó tún korò, ó dùn ó tún korò, ó dùn ó tún korò, ẹ̀dá lọ kíyè sára. Some say love is wicked. Some say love is beautiful. Some say love is an illusion.